Ok, Alberto de retour. Avec Dawa Samu Suri Tia Dunia. Dawa Samu Suri Tia Dunia. Duni kanga la woto, manda wana vinde, wende wa songodo. Dawa Samu Suri Tia Dunia. Duni kanga la woto, manda wana vinde, wende wa songodo. Ya kis taab dũni, ya pao taab dũni, ya yaab taab dũni, ya kʋ taab dũni, b kʋʋda taab ligd poorẽ, Wẽnde wa sõngdo. Maanda wãna vɩɩmde, fo tʋʋd n taas ya bɛɛba, rɩt n taas ya bɛɛba, rũud n taas ya bɛɛba, tʋmd n taas ya bɛɛba, fo gõeed n taas ya bɛɛba, la zak n baa pa rɩ kõobre, yɩng baa kõ paam ye, maanda wãna vɩɩmde, Wẽnde wa sõngdo. Dawa sãam sũur ye tɩ ya dũniyã, dũni kãngã la woto, maanda wãna vɩɩmde, Wẽnde wa sõngdo. Dawa sãam sũur ye tɩ ya dũniyã, dũni kãngã la woto, maanda wãna vɩɩmde, Wẽnde wa sõngdo. Ida welgda zoodo, n welgd mabiisi, n welgd babiisi, n welgd zaka, n welgd buudo. N tõe tɩ bɩ kʋba, tõe tɩ ba kʋ-biiga, tõe tɩ pa kʋ-sɩda, tõe tɩ rao kʋ-paaga, ligd n poorẽ ya yel-koe. Fo sã n pa baoodẽ tɩ b yet yaa kʋɩɩmã, tɩ fo yik na bao ya, tɩ bɛɛba yik f yĩnga, kẽnda tɩ b gẽndẽ. Fo sã n yet tɩ na goome t'a zagla nonga zabre, maanda wãna vɩɩmde, Wẽnde wa sõngdo. Sãn-biisã fãa data bɩ yik n tʋma tʋʋm sõma la ra kelg bɛɛba ye. Fo sã n na n kelg dũni rãmba, b belgda fo b võog yĩ neng tɩɩga, tɩ maasem leb gɩblgo, tɩ b saad n gilgd n laad foogo. Dawa sãam sũur ye tɩ yaa dũniyã, dũni kãngã la woto, maanda wãna vɩɩmde, Wẽnde wa sõngdo. Dawa sãam sũur ye tɩ yaa dũniyã, dũni kãngã la woto, maanda wãna vɩɩmde, Wẽnde wa sõngdo. Tɩ kibsã tar yãabre, pʋ-kõpa tar yãabre, logtr yɩɩra pidame, tɩ fo sã n ka ligdẽ bɩ pa tõe n yã tɩ pʋgo, maanda wãna vɩɩmde, Wẽnde wa sõngdo. Mo-naabã bãoogo, Wẽnde wa sõngdo. Allez, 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 tout le monde, on se lève pour danser. Wẽnde ya sõngdo, Alberto de retour. Vive les Benguis. Eh, bougez, bougez, doucez, doucez, maque, tout bon, jungle, kele, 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 sous, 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 levez-vous pour danser, allez, levez-vous pour danser, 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 danser. Dunia woto la, namana wana, Boudia woto, Alberto le Benguis. Puska Voudri. Eli le grand coiffeur, Tagamende. Wẽnd pa rɩt samda yaooda samde. Rɩka fãa tʋm sõma na n yaag arzãne. La Wẽnda yaool yõore. Moonaba bãoogd kota doose. Suba, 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 eh, maku, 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 yiki tɩ sao tak bronze, tak, tak bronze, coupé décalé, tak bronze, tɩ sao tak bronze, coupé décalé, tak bronze.